Mọ̀ pé lè jùnà jáàna mọ́ Allah lọ. Allah tí ó ibo lálà wà gbà tí májèlé pa Muhammadu ló wá, Allah ló wá fẹ́ fi iná dẹ́rù bà mí. Iná yìí, iná ilé yìí, ó lágbára ju Allah lọ. Allah tí ò lè gba Muhammadu lẹ tí májèlé fi pa Muhammadu.
Olówó Èkó.
Ayé Allah ti bàjẹ́.
Tó kọ kínní yẹn, bàbá ẹ̀ tí ló ná ìwí kiri, bàbá ò dáná ìwí kiri wọ́n dá.
Aláyé Allah tiẹ̀ ti bàjẹ́ jàre. Allah tí ò lè gba Muhammadu.
Àwọn ọ̀nà náà ìwí kiri lé wọn rí àwọn olórí burúkú iná wíkì kan máa paná wọn lómi wọn lọ pọn wọn lọ forí pọn mi
Ń gbọ́ mi báyìí?
Allah ò gba Muhammadu lẹ yẹn tiẹ̀ ló ń dùn èmi tí májèlé fi pa Muhammadu, ó wá ń fi iná Allah dẹ́rù bà mí.
láti
Iná Ọlọ́run tá máa ń tàn yẹn, ṣé mọ́ iná Ọlọ́run tá máa ń tàn yẹn, ó lágbára ju Allah.
Ẹ kì í jóyàn.
Allah ta ló bí Allah?
Yes. Aláwo kọ́ Muhammad bílẹ̀ wọn ṣe bí ó ṣe lómi. Eré ibú ló ń kọ́.
Àbí kó máa pààyàn kiri. Ìyá wa
Hello sir. Ṣe
What's the challenge? Kí ni challenge tó wà nílẹ̀?
Kò sẹ́ni tó challenge yín. Nǹkan ta Quran ta gbé síta ni pé Allah arípò ní kẹ́ ẹ lọ jà bí akọ́ pa yín àbí kẹ́ pààyàn, òun ti fẹ̀mí yín gba pàṣípààrọ̀ làwọn sọ pé kí ló dé tó ń sọ kàtìkàtì báyẹn lẹ́nu.
Ẹ yẹ gbé síta. Alright.
MSL gbé síta, jẹ́ kó rí.
Ok, ṣé kí n gbé? Ok.
Kálàwà ìbílẹ̀ gba mic. Nǹkan tí Allah sọ nìyẹn, so aláwa ìbílẹ̀ bá wọn sọ̀rọ̀. MSL gbé síta. jẹ́ kó rí Quran.
Ṣé nine one 11?
Ìyá Quran 9111.
Ìyá Ṣáídà yẹn náà, network ẹ ò dáa.
Tí wọ́n tó gbé Quran yẹn sí, tí wọ́n bá yẹ pé orí búlà là ń ṣe kiri, oníkọ́lọ́ pààyàn àbí kọ́ pa wọ́n, ó fi ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀ kọ́ máa jà fún ẹ. Jàgídíjàgan táwọn àáfàá ń ṣe, Allah náà ló kọ́ wọn. Kíní yẹn mo yìí ń béèrè lọ́wọ́ Allah tí bá mú Allah, kí ló dé tí ò lè gba Muhammadu lẹ tí májèlé fi pa?
Violence ni ẹ̀sìn rẹ̀.
Allah yìí máa dá mi lóhùn. Kíní yẹn, ibo ló wà tí májèlé fi pa Muhammadu tí ó rán Jùbírì sí pé lọ sọ fún wọn máa gbé májèlé wá lọ́la o, inú oúnjẹ yẹn o?
Ṣé ká sọ̀rọ̀ lórí májèlé yẹn ni àbí ẹ̀sìn wáyà?
Ẹ má ẹ má wò Ẹ kàn bá yín gbé yìí ọ̀rọ̀ yín wá.
No, èmi kàn fẹ́ bá yín sọ̀rọ̀, ẹni tó máa bá yín sọ̀rọ̀ wà níbẹ̀, èmi kàn tán tó dé ni.
Alright, kò sí problem.
So ibo làlá wà tálà fi pé Jùbírì
Kò sí problem, mo kàn pé
Ibo ibo lẹ ti
lọ sọ fún Muhammadu pé wọ́n ń gbé májèlé bọ̀ o.
bóyá
Ibo Ibo lẹ ti rí i pé
Aláfọ́n bùjáre. Aláfọ́n.
Bóyá Bóyá nǹkan tẹ́ ẹ kà ní but kò
májèlé ló pa á?
Ẹni sọ ya kí ló pa Muhammadu?
sí nǹkan kan tó ní
Ẹni sùúrù, kí wá ló pa? Ẹni sùúrù.
Anabi sick. N tó dẹ̀ fa sickness ẹ̀.
Kí ló pa? Ẹni sùúrù, kí ló pa ànábì? Kí ló pa?
Mo ti ń sọ̀rọ̀, tí n bá ti ń sọ̀rọ̀, ẹ máa dákẹ́ kí n sọ̀rọ̀.
Mo ti gbọ́ sá.
Eyín.
Ọ̀gá mi, ọ̀gá sá.
Right. So anabi sick, kí ló fa sickness ẹ̀? Sọ̀dá, orí fífọ́, ẹ̀fọ́rí, ó lead to fífà. Fífà yẹn, òun ni ó padà já sí pé ó wà lórí ẹ̀ tó fi kú. Èyí ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí n ṣàárẹ̀.
Ẹ̀fọ́ Ẹ má bínú, ẹ má bínú sà, ẹ̀fọ́ rí lùtù àbí kò wá sí àyà kankan tó lè kà.
Ee, ẹ má jẹ, ẹ má máa da ẹ má máa da
Ms má dá sí ms fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ẹ̀hún àfa, ẹni sùúrù, ẹ jẹ́ kó ṣàlàyé fún
bí ẹni tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ lẹ̀, ẹ fẹ́ ẹni tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ lẹ̀.
gbogbo ilé fi wọ́n lẹ̀. Ok. Ok, ó yá.
Alright.
Eré fífọ́ tú mi.
Gbogbo ilé màá pa máìkì ń sìn àwọn àti aláwọ̀ ìfẹ́fẹ́ sọ̀rọ̀ bọ̀, wọ́n kàn fi sáré sọ ikú tó pàànà bí fún mi, màá pa máìkì.
Alright.
So ẹ ṣe, ẹni orí fífọ́ ló pa àbí ó wá bọ́sẹ̀ fọ́ rí inú?
Sickness, ṣé sickness ò lè pààyàn ni?
Irú sickness wo lẹ ló pa? Ẹ ṣàlàyé, mo fẹ́ gbọ́.
Mo ti sọ náà, orí fífọ́ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó dẹ̀ sick, èèyàn dẹ̀ lọ nínú sickness, ó kú sínú sickness.
Orí fífọ́
Ṣó jẹ́ bàrí àbí kú sínú Sickness ni.
Fever àbí fever? Fever ṣé?
Of course.
Fever 98 àbí o?
Bẹ́ẹ̀ sì ni.
So ẹ mọ̀ ló máa ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, mo bí HIV ló pàànà bí ni, bọ́ báyìí sìn ṣẹlẹ̀ fi hàn wá pé orí fífọ́ ló pàànà bí?
Òó, tí n bá fi wọ̀nyí, kí lẹ máa ṣe? Ṣé máa ká ẹdó?
Ah, ẹ fi hàn mí.
Ṣé tí n bá fi wọ̀nyí, ṣé máa káwọ́ sórí, ẹ máa sọ pé ẹ sórí ibú o àbí?
Ok, ẹ jẹ́ n dá yín lóhùn. Tẹ́ bá fi hàn mí, tèmi ò bá gbé tèmi jáde pé májèlé ló pa, màá ṣe nǹkan tẹ́ ní í ṣe. Tèmi bá wá gbé tèmi jáde, tẹ́yìn ò gbé tí ń jáde, kẹ́yìn náà ṣe nǹkan tẹ́ ní kí n ṣe yẹn.
Of course, ó tiẹ̀ máa lọ bí ó tiẹ̀ máa
Èmi ní èmi ní májèlé ló pa, èmi ní májèlé ló pa, ẹ̀yin lórí fífọ́ ló pa.
ó máa dá bẹ́ẹ̀.
Ó yẹ gbé jáde.
Ẹ mú ẹ mẹ́rin yín jáde pé májèlé ló pa òun lè fẹ́
No. No, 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 ee, ta lélẹ̀ kọ́kọ́ dákẹ́ náà, Fèmí àtẹ́ntà sọ̀rọ̀ lẹ̀. Ó yá, mẹ́rin jáde pé orí fífọ́ ló pa náà bí ìjọ. Ó yá.
Ohun tí mo sọ pé ànábì
No, ẹ má yí mọ́, ẹ má yí mọ́ àfa, ẹ lórí fífọ́ ló pa, ẹ mẹ́rin jáde.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, kí ni mo sọ?
Mo ti gbọ́.
Ohun tí mo sọ ni wípé sickness ló pa, sickness lànà bí kú lé lórí.
Ẹ lórí fífọ́, ẹ lórí fífọ́.
Ẹ farabalẹ̀.
Èmi ò fẹ́ ká máa ká máa yí ọ̀rọ̀ ẹ jọ.
Let me talk now. Let me talk, let me talk. Mo sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣé máa yẹ kí n sọ̀rọ̀ now? Mo ní sickness lànà bí kú lé lórí. Sickness yẹ, ohun tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, orí fífọ́ àsọ̀dáhùn ló kọ́kọ́
So ẹ fi hàn, ẹ wá gbé jáde níbi tó máa kọ́ sí pé Sickness tó pàná bí o, orí fífọ́ ni o ló dẹ̀ pa. Very simple ọ̀rọ̀ tí mo sọ, àfà.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré ẹ jẹ́ kí n sáré wá wá.
Ibẹ̀ náà láì dúró sí. So gbogbo ayé, mo fẹ́ kẹ́ ẹ rí o, ẹ máa rí fever tó pàná bí o, fever bí apẹ̀sì ni àmọ́ àbí 98 omi ìmọ̀ o, àbí Fever ball àbí fever soccer àmọ́ ṣáà rí.
Orí fífọ́.
Mo tẹ̀lé pé HIV ló pàná bí tẹ́lẹ̀ nù, torí àná bí ló kó HIV wálé ayé fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀. Bọ̀bọ́ yẹn ń dún nǹkan, ó ń dòkú dádìyẹ dájá dẹ́ran déwúrẹ́.
Ẹ Bàbá ńlá rọ. Ògún ló kó HIV wáyé.
Kò sí nǹkan tánà bí ò lè dó.
Ògún ló kó HIV wáyé. Ẹ ti ń parọ́.
Ẹ ṣáà fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí yẹn, ẹ fún wa lẹ́rìí. Èmi ò jà, wọ́n fẹ́ sọ́ dìjà.
Ẹni tó ló- ẹni tó lómi ilé tó ń fẹ̀jẹ̀ wẹ̀. Irú irú ẹni bẹ́ẹ̀ ló máa kó HIV náà.
Àfa, ẹ fún wa lẹ́rìí, mo ti gbọ́, ẹ fún wa lẹ́rìí.
Mò ń bọ̀. Mo fa
Àfa, ẹ mẹ́rìí yẹn jáde, ẹ jọ, ẹ má sọ dìjà, ẹ fún wa lẹ́rìí. Ẹ sọ àyà yẹn, ẹ lè kọ sí comment àbí kẹ ṣí mic, ẹ sọ àyà tẹ̀fẹ́ mú jáde.
Irọ́, wọ́n lè sọ ká gbé jáde.
Àfa, ẹ jọ, ó yá, wọ́n lórí fífọ́ ló pànà bí o.
Ibi tẹ́yìn èèyàn máa ti mọ̀ pé paracetamol wúlò ju àlá lọ nìyẹn. Orí fífọ́ ànábì àlá ò lè rí ìwòsàn.
Níbo ló ti fẹ́ ẹ orí fífọ́? Ah, no, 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 no. Àfa, ẹ ṣí mic yín.
Power power tap, ó yẹ ká ti ó yẹ ká ti dé 1 million. Ẹ power tap, ẹ jọ.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ. Big Joes, kílẹ̀ ṣì wà ṣé ń time yìí? Ẹ má ti wà ní time yìí náà.
Àfa, ẹ jọ, ó yá, ó yá, ó yá, ẹ gbé jáde, ẹgbẹ́ rí jáde, àfa.
Mò ń bọ̀, ẹ má àjọ wà ń bì báyìí ni, ẹ ṣáà lọ ibì kankan.
No afẹ́ No, afẹ́ à ń lọ ibì kankan, kí ló dé?
Ẹ ibẹ̀ náà ni mò ń lọ, mò ń wá ní.
Wálé wà láta.
Ah, àṣírí fífọ́ ló pànà bíi.
Wákìlì ni.
Ah, ọ̀gá, mo tún ti nímọ̀ tuntun lénìí. Orí fífọ́, orí fífọ́, orí fífọ́, orí fífọ́.
Obìnrin ló pàpàpà náà bí.
Orí fífọ́. Ah, ah, aláwa ìwọ yà mí lẹ́nu, wọn lórí fífọ́ lásán ló pànà bí. Táwọn àfáà kan dẹ̀ wà lọ́jọ́ kan pé torí bá kàn fọ́ ẹ, ó láyà kan tó máa kà. Tinubu àwọn ẹ, ó láyà kan tó máa kà.
Eh, Brother, brother, straw man, straw man, Mò ń bọ̀, irọ́ ẹ mò ń wá lọ́wọ́, ẹ farabalẹ̀, mi ò lọ sẹ́niwìẹ̀.
Mi ì bá yín sọ̀rọ̀, ẹ mú ẹ̀rí yẹn jáde, ẹjọ́ náà. Mi ì bá yín sọ̀rọ̀.
Ẹ má straw man, ẹ má straw man ẹ
Ẹ má
Mi
ọ̀rọ̀ tí mo
ẹ má
ì bá yín
sọ.
sọ̀rọ̀, ẹ máa wá.
sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀kan mẹ́rin jáde, àfa, ẹjọ́.
Ẹ máa wá, ẹ má sọ̀rọ̀, ẹ má wọrí tí yín, àwa kàn ṣeré ni.
Ẹ mẹ́rin jáde, ẹ gbogbo ilé wọn bọ́ yìí máa ń fẹ́ jáde, bá fẹ́ sálọ ní ẹ̀yẹn ṣáà máa ẹ máa wo, ẹ máa wò wọ́n.
Ẹ kàn mẹ́rin yẹn jáde ká máa.
Ah, so àṣírí fífọ́ ló pànà bí ẹ̀hún. Ali Mustapha, ẹ káàbọ̀. Tọ́ tó dé, ẹ̀yìn lè ṣí máìkì yín. Àfa kejì yẹn lọ mẹ́rin wá.
Ààrẹ ààrẹ. Bluetooth yẹn wọ́n ti mú customer yín dé o.
Ali Mustapha, àmì ìlẹ̀pọ̀ kan yẹn, má bínú.
Ó dàbí àwọn ọmọ Fúlàní ló ń wọlé lẹ́nu jọ́ mẹ́ta yìí. Alimutako.
Láwọn orúkọ yìí ò ṣan orúkọ Yorùbá, so mi á lè pè ẹ ní bínú ni o.
Àwọn ẹ má bínú, Alimutako, ṣé Yorùbá ni yín àbí ṣé Yorùbá ni 100% àbí Fúlàní?
Yorùbá ni mí.
100 percent àbí half Yorùbá, half Fúlàní?
Ok. Ẹ, àfa, ẹjọ tẹ tó máa bá ẹ̀wọ̀n àyà tí wọ́n fẹ́ sọ lé lórí nìyẹn, tẹ tó máa sọ̀rọ̀, ẹ má bínú.
Yorùbá ni mí.
Àfa tó wà lókè yìí yẹn, wọ́n sọ nǹkan kan, mo dẹ̀ mọ̀ pé Muslim gbúdọ̀ gbèjà Muslim. Wọ́n ní orí fífọ́ ló pànà bí ẹjọ́, ṣé lóòótọ́ ni?
Takhallafatil asbab wal mawtu wahid. Tó bá ní pé orí fífọ́ ló pàná bì, bó ti wà nù ni. Ṣé ń gbọ́ mi yé?
Ẹ ok, ẹ má bínú, ẹ mọ̀ pé eléyìí ò ṣe ti yín o, kí wọ́n dàbí pé èèyàn gbé ẹrù ẹlẹ́rù sórí fa tiẹ̀ lọ́wọ́.
So kò sí ẹ ṣé ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Ṣé ẹlẹ́rìí fún?
Ẹ gbọ́ àlàyé ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi.
Ṣe ẹlẹ́rìí fún? Ok.
Alákọ̀ọ́kọ́ ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yé ni wípé ẹ lè mọ ẹ̀sìn táwa ẹlẹ́sìn. Ṣé ń gbọ́ mi yé? Gbogbo ohun tí ẹ bá sì lè wò tó gbẹ́ni tó bá fẹ́ takò yàn láyé yóò lọ máa wẹ́ ẹ̀rí níbi tí ò ti sẹ́ẹ̀rí ni. So gbogbo ohun tẹ́ ẹ lè sọ, tẹ́ ẹ lè sọ jẹ́ ìmú wa lẹ́rìí yìí sìn, ẹ máa back ẹ̀ up, ẹ sì máa wá gbogbo nǹkan láti lè fi sọ́ńtẹ́ ẹ̀rí ni. So èmi ò ní bá yín argue torí pé kò sẹ́ni tó wá síbí báyìí.
No, ẹ má bínú, àfa, kò sí nǹkan tó ń jẹ́ argue bíbá.
Ṣé ń gbọ́ mi yé?
Ẹ ní sùúrù, àfa, ẹ máa gbọ́.
So ṣé ń gbọ́ mi yé? Ẹ jẹ́ nǹkan ṣàlàyé.
Ẹ̀yin ẹni sùúrù, àfa, ẹni ẹni sùúrù, ẹni mọ̀ jù wá lọ lórí kinní.
Èmi Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ẹ má bínú, ẹ má bínú, ẹni sùúrù. Àwọn ní orí fífọ́ ló pànà bí, ẹ̀yin náà wá ní bẹ́ẹ̀ ni. Mo wá ní ibo láti ẹni sùúrù, ibo láti lè kà á, ibo láti
Ṣé ń gbọ́ mi yé? Ṣé ń
Brother, kí ló dé tẹ̀ ń
lè kà á?
gbọ́ mi yé?
parọ́ mọ́ mi, tẹ̀ ń straw man argument mi? Kí ló dé tẹ̀ ń straw man argument mi?
Ẹ̀hún aláwife àti ms bí ẹjọ́ ẹ lè sọ fún àwọn host, gbogbo àwọn àwọn guest yín.
Nobody is strawmanning your arguments. Don't use that strawman word tó bá mọ̀ tó máa ti apply it.
Kọ́kọ́ ni ẹ, kí ló dé tẹ̀ ń mute mi?
That's not strawmanning.
Ẹ fẹ́ dọ́gbọ́n sí àbí?
That's not strawmanning. That's not the definition of strawmanning.
You are straw manning my argument. You are straw manning my point.
Ẹ yé máa lo English tẹ́ ẹ mọ̀ meaning it. That's not strawmanning.
Ẹ̀hún aláwife, ẹ má fẹ́ ní sọ̀rọ̀, ẹ fẹ́ ní fẹ́ dọ́gbọ́n jà ní
That is straw man. Straw man ni ẹ, straw manship ni ẹ.
Ẹ ẹ jẹ́ kó fún wa just bring bring evidence. Stop crying.
Aláwife, ẹ fẹ́ ní lẹ́ni fẹ́ dọ́gbọ́n jà ní,
Stop crying. Give us
I'm digging it.
ẹ fẹ́ ní ilẹ̀.
evidence.
I'm searching for it.
Ẹ̀hẹ́, ẹ wá sáàtì fún ẹ wá dálé.
Stay muted and search for it, innit?
Ah, sáàtì fún nǹkan ẹ̀ dẹ̀ dálé.
And while I'm searching, straw man my point.
Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tá ń sọ mọ́, ẹ̀yin yóò mọ evidence wá ni.
Strawmanning is.
Ah.
Ẹ̀wọ̀n gbogbo lé àwọn ms sábà lè bẹ̀rẹ̀ ètò ẹ̀jẹ̀, máa sọ fún àwọn tó bá wá bíbá pé gbogbo nǹkan táwa máa ń ṣe ń bíbá yìí, tá a bá sọ̀rọ̀, a máa mẹ́rìí jáde ni o.
Why not?
Ẹni tó bá máa sọ̀rọ̀ Tí ó bá lẹ́rìí kó má wá sókè.
Mo máa mú jáde ní fact ni.
Kò ní kẹ́ máa sọ̀rọ̀, ẹ̀yin kọ́ lẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ̀mí ìbá yín sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Just mute and ẹ gbé ẹ̀rí jáde.
Gbogbo nǹkan tá a máa ń ṣe bí báyìí, a máa ń mẹ́rìí jáde.
That's all you have to do.
Ẹni tí ò bá lẹ́rìí kó má wá sókè o. So ẹ ṣe tí wọ́n tó mẹ́rìí wọn dé yìí. Ẹ̀hún, olórí fífọ́, ṣé olórí fífọ́ ti mẹ́rìí ẹ̀ jáde ká lè fún Muhammadu paracetamol bí báyìí.
Ah, honestly, ẹ̀yin lẹ máa fẹ́ need paracetamol yẹn. Now, mi ò mọ mo lè display nǹkan tí ó wà níbí báyìí. So
Ẹ pè, ẹ pè, ẹ pè àdìsí yẹn, àwọn èèyàn máa gbé jáde, ẹ pè.
pé so Ó dàbí pé ẹ náà ni tó mọ kí díẹ̀. Ṣé kí n rán àká fún yín bóyá kẹ́ máa tú?
Pé àdìtì yẹn, everybody máa rí ni, kì í ṣe pé tó mọ kí ẹ pé àdìtì yẹn. Bóyá nọ́mbà Kùránì.
Ẹ kí n wá nọ́mbà àdìsí ẹ lọ. Mo kàn ní nọ́ọ̀sù ẹ̀ ń bí báyìí. Mo ní nọ́ọ̀sù ẹ̀ ń bí báyìí, mi ò ní nọ́mbà àdìsí ẹ̀.
Ẹ fún wa nọ́mbà so that màá gbé
So
Ẹ fún wa
sórí screen
but
nọ́mbà
fún yín.
àdìsí yẹn Já fi hadisi Sa'd bùnà Abi Waqas.
rẹ̀ so that nọ́mbà yẹn láwò.
Abu Waqas ló gba, Sa'd bùnà Abi Waqas ló gba àdìsí yẹn wá. Naam. Fasayyidatu Aisha tashku mina sọ̀dá wa taqulu wa rasa.
Àdìsí yẹn ṣé ẹni sùúrù sínú ẹni sùúrù sínú Muslim ló wà ní àbínú sọ̀yí Buhari ni àbínú ẹ̀dẹ̀ fún wa nọ́mbà rẹ̀ so that everybody ó lè wò ó.
Mo ń bọ̀. Sọ̀hìn méjèèjì méjèèjì ló wà méjèèjì méjèèjì
Ẹ ok, nọ́mbà kí nígbà náà, nọ́mbà kí ni?
méjèèjì. Mo ń bọ̀.
Ok.
Nọ́ọ̀sù ẹ̀ ló wà níbí báyìí, mo fẹ́ wá nọ́mbà ẹ lọ.
Ẹ mú nọ́mbà rẹ̀ jáde.
Ẹ mo fẹ́ wá lọ.
Ẹ wá lọ, ẹ tètè wá o.
Ẹ mò ń wá ẹ má àyíwá lájọ wá ilẹ̀
Àdìsá lè wà nísàlẹ̀ Èkó.
Ẹ́
wa mọ́ bí báyìí ló.
Ó lè wà nísàlẹ̀ Èkó.
àfi bí Àfi bí ogun ẹ wọ́n lè wá lọ sàlẹ̀ Èkó lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni.
Níbí báyìí ẹ kíyàn
Sọyí Sọyí Buhari kí ni?
Lọ́nà àwọn afẹ́ gbogbo ìtẹ́ mọ́.
Sọyí Buhari kí ni?
Ṣé kò sí nǹkan tó mú wá náà?
5,666.
5,000 kí ló pè? Five three six six àbí?
Kí ẹ̀kọ́ ń gbó bí abẹ́rẹ́ ká sọ̀rọ̀ náà. Five thousand six hundred and sixty six.
Five three Ẹ̀hẹ́n, ó yẹ má wọrí, ẹ dúró báyẹn, 5666, ẹ kàn gbé jáde, ẹ ní láti stress ara yín.
Yé máa parọ́ mọ́ o.
Wọ́n ní orí fífọ́ ló pànà bí afẹ́ kà ibi tí orí fífọ́ ti pànà bí.
Irọ́, irọ́, irọ́ lolówó Èkó ń payé.
Ẹ mi ì láìkí bí ọ̀gbẹ́ni ṣe ń ṣe yìí náà.
Mo ní sickness, mo ní sickness ló pa.
Ẹ ṣe sùúrù náà.
Ṣé kàkà ló gbé wá kó ṣe idiot ẹ ló wà bẹ́ẹ̀
Ah, orí fífọ́ lẹ pé ojú ayé gbọ́ o.
Àwọn fake account ni.
Orí fífọ́ ni o.
5666.
Orí fífọ́ lẹ pé o, ẹ lórí fífọ́ sickness ni gbogbo èèyàn wà ń bí o.
Wà recorded díẹ̀ jáde.
Orí fífọ́, olórí fífọ́ ló pa oní sickness, orí fífọ́, inú rún, gbogbo ẹ̀ ń dùn.
Ọ̀rọ̀ mọ́ má mute mi.
Èmi dẹ̀ ní májèlé ló pa, májèlé mo pè, so ẹ jẹ́ ká wo ẹni tó ń parọ́ ń sìn.
Má mute
Náà ní májèlé jẹ náà, èèyàn máa síkì kéèyàn tó kú náà.
So ẹ jẹ́ ká tiẹ̀ wá ka ìtọ́gbéjáde yìí, ó yá.
Máì tíkà, máì tíkà, máì tíkà, ọ̀gá yín èyí tó mọ lárúbáwá ní kó ka lárúbáwá kí n gbọ́.
Jẹ́ ká ka gbẹ́nu dákẹ́ jàre.
Èyí tó ka lárúbáwá.
Ó yá, aláwọ̀ ẹ̀fẹ̀, jẹ́ ká ka nǹkan tó gbé wá, ó kàn ń pariwo.
Jẹ́ káwọ́ bóyá ó lọ lé kí ó jẹ́ kó ka lárúbáwá kí n gbọ́.
Okay, ẹ wo Mr. Bohan, stop being disruptive.
Ṣé kọ́ já ẹ bọ́lẹ̀ náwó ráyè ìjọba ìlú kan pariwo ni.
Ẹ mọ ẹ ṣọmọdé náà, ẹ behave ara yín, please. Kí ló dé? Why are you acting like a freaking rowdy cunt? Stop it.
Wọ́n lẹ́ran lẹ́yìn, wọ́n lẹ́ran ni ẹ̀yìn àfa ọ̀dẹ̀ tó ń wùwà ẹran náà.
No, you also are acting like a miscreant.
Ó ń ṣe ó ń ṣe bí ó ń ṣe bí ewúrẹ́. Ẹni sùúrù jọ.
Ẹ̀ ń ṣe ẹ̀ ń ṣe bí ẹlẹ́dẹ̀.
Right. Yes, ẹlẹ́dẹ̀ ni mí, mo dẹ̀ máa dó ànábì náà dó ẹlẹ́dẹ̀, ṣẹ́ mọ̀. Ànábì ó dó kẹ́tẹ́kẹ́tẹ́, ó dó ẹlẹ́dẹ̀.
Kò mọ̀ kò mọ̀ kò mọ̀ pàánà bíi dóra kù ní kò mọ̀.
Ó dó everything. Yes, ẹlẹ́dẹ̀ ni mí. I'm proud to be a pig.
Ànábì
Ẹ Mr. Brian, Mr.
ò ṣoògùn, ànábì ò ṣe
Brian, ẹ yé ṣe bí, ẹ yé ṣe bí.
Oink oink.
Ànábì ò ṣe
Bí ò lè dó, ó lè dó ban.
Ànábì
Ah,
Ànábì náà dó ẹlẹ́dẹ̀. Ẹ jẹ́ carry on.
ànábì ò ṣe
Ànábì dó ẹlẹ́dẹ̀, ẹ jẹ́ n kà dé.
A máa já yín bọ́lẹ̀ o. Mi láì bẹ́ẹ̀ yín ṣe yìí náà.
mute mi wọ́n máa já mi bọ́lẹ̀ pẹ̀lú sọ.
Ẹ
Ẹ jọ
Ẹ̀ ń sọ ẹ máa já mi bọ́lẹ̀.
dúró náà, ẹ lísìn, ẹ jẹ́ ká kà nǹkan tá a fẹ́ kà náà.
gbogbo ilé ms, ẹ fi ẹnu ilẹ̀ tó bá ti hàn ní máìkì kalẹ̀, ẹ jí kó sọ gbogbo adákẹ́.
Ah, kí ló dé ń ṣe báyìí náà? Ah,
Ah, ọ̀gá o.
Narrated Al-Qasim bin Muhammad.
Kò sí Kasim, kò sí ohun tó ń jẹ́ Alkasim, ìkakúka ní ẹja rí.
Ali Kazeem bíi Muhammed wípé
Ẹgbẹ́nu òṣì yín dákẹ́ náà, kí ló ń ṣe bọ̀bọ̀ yẹn yá wèrè ni? What's this nonsense?
Kí ló ń jẹ́ Alkasim?
Ó dẹ̀ jẹ́ ká kà á náà, kí ló
Ọ̀dẹ̀ ń bẹ́yìn látẹ̀kọ́ ẹ mute mic yẹn
Orí dàrú
tó ń ṣe bí ẹran báyìí náà?
ọ̀kẹ́ drop kí ni gbogbo nonsense?
Orí dàrú. Ah,
Kí ló tó ń ṣe bí ẹran báyìí náà? Tó
má
Wọ́n ń ṣe bí ẹlẹ́dẹ̀.
bá ríyàn bí ẹ tó bá ríyàn bí ẹ, jẹ́ ká kà nǹkan tá a fẹ́ kà náà, ọkàn ń hùwà ẹran ta gbangba ni.
kàkàkùkà olówó má kàkàkùkà fún mi. Fara ẹ balẹ̀, má kàkàkùkà, jẹ́ kí n kà á fún ẹ tó bá lè kà á, má kàkàkùkà.
Jẹ́ ká kà á, má ṣe ìyọnu, jẹ́ ká kà á, kí ló tó ń hùwà bí ẹran náà?
Ẹ má kàkàkùkà tó bá ti
Ah, ọ̀gá o.
sọ̀rọ̀ ẹ tẹ̀lé kàkàkùkà.
Bóyá kẹ drop ẹ̀ náà, kẹ kà á tán, ẹ drop ẹ̀, tẹ bá dẹ̀ ti kà á tán, ẹ drop ẹ̀, tẹ bá dẹ̀ ti kà á tán, kó wá sókè padà, ẹ drop ẹ̀.
Olódò lẹ́jọ́ bá wa ṣe dìde. Ẹni tó tó bá ṣọ̀ fún yín, ẹ wá wọ́n náà wọ̀n dì.
Ẹ jẹ́ adákẹ́, ẹ jẹ́ adákẹ́, ẹ jí kó sọ̀rọ̀.
Ẹ dọ̀ ẹ̀hẹ́n, ẹ̀yin ẹ̀ kà á, tẹ bá ti kà á tán, ó yá kó wá padà wá sókè.
Ah, olórí burúkú làwọn pípọ̀ yìí o. Kí ló dé tó ń ṣe báyìí?
Ṣe rí idiot ló náà nǹkan tá a mọ̀ ní fake account tó gbẹ́ ló fi ń ṣòṣì tó ń ṣe yẹn, mo ti lọ yẹ lọ́wọ́.
Narrated Al-Qasim bin Muhammad. Ó ní ká má pè Kazeem Hashiri. Al-Qasim bin Muhammad.
Alikọ́sùmí bí Muhammed wípé,
Aisha, complaining of headache, said,
Ó ní Aisha ń sọ̀rọ̀ nípa orí fífọ́ wípé,
Orí ń fọ́ Aisha. Oh, oh my head.
Ok, Aisha ń sọ pé orí òun o.
Allah's messenger said,
Muhammadu òjíṣẹ́ Allah wípé,
I wish that had happened while I was still living.
Ó ní òun rò pé nǹkan yẹn ṣẹlẹ̀ nígbà tóun yìí wà láyé.
For then I will ask Allah's forgiveness for you
Ó ní nígbà náà wọn ò bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Allah fún un.
and invoke Allah for you.
Òun ò bá bá pé Allah.
Aisha said,
Aisha wípé,
Ah, kí ló kọ́ mẹ́ẹ̀?
Èdè Lárúbáwá níbí yà wà kún wà tún kúyà.
Watuklaya by Allah.
Wàtúkúláyà nípa Allah.
I think you want me to die.
Ó ní ó rò bó jẹ́ ó fẹ́ kóun kú.
And if this should happen,
Ó ní tí eléyìí bá ṣẹlẹ̀,
you will spend the last part of the day sleeping with one of your wives.
Ó ní ó máa lo ìgbẹ̀yìn ayé ẹ̀ nígbẹ̀yìn ayé ẹ̀ nípa kó sùn tìyàwó rẹ̀.
The prophet said, No,
Muhammadu wípé, ó ní rárá o.
I should say,
Ó lóun á wípé,
Oh, my head, I felt like something for Abu Bakr and his son.
orí òun o. Ó lóun rò nǹkan lórí òun fún Abubakar àti ọmọ rẹ̀.
Okay, I felt like sending for Abu Bakr and his son
Ó ní òun rò lórí òun kóun rán Abubakar àti ọmọ rẹ̀
and appoint him as my successor.
Kóun yọ̀ ní ẹni tó máa ṣe lédè òun, á ṣe lédè òun, igbákejì tá a máa darí lọ.
Lest some people claimed something or some others wished something.
Tí àwọn kan bá wá ń ro nǹkan àbí wọ́n ń fẹ́ ṣe nǹkan kan.
But then I said to myself,
Nígbà náà òun sọ fúnra òun pé,
Allah will not allow it to be otherwise.
Ó ní Allah ò ní jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀.
Otherwise, the Muslims will prevent it to be otherwise.
Ó ní àwọn Muslim aṣáfẹ́ kó rí bẹ́ẹ̀. So ẹ jẹ́ káwa ka ibi tí májèlé ti pa Muhammadu tó ráfà yẹn kan ṣáà ń jà. Ìtú ẹ̀kọ́ fi
Olówó Èkó Àdìtì ò bá kọ̀pù claim ẹ̀, Aisha ló ń complain of headache.
Kátikàti tiẹ̀, kátikàti tiẹ̀ ní gbogbo nǹkan tó sọ ń bẹ̀ kátikàti.
Òun náà ni.
Ní tẹ́ bá wo òkè kìíní yẹn, rí pé ó sọ pé "I am sick" or "Oh my head" or "My ailment has been abrogated." So kò jọ mọ́ nǹkan tí à ń sọ pé nǹkan báyìí ló pa Muhammadu. Ìyẹn tó bá jẹ́ ti Muhammadu ni wọ́n máa kọ́ sókè pé orí fífọ́ tó pa Muhammadu. Very simple. Allah wife àbí ms ẹ gbébi tí ikú tó pa Muhammadu sí kí gbogbo ayé rí.
Ẹ fún mi one.
Hello.
Sheikh, ẹ ó dàn yẹn jọ. Ṣẹ gbọ́?
Okay.
This Sahih al-Bukhari 4428. Narrated Aisha.
Sahih Buhari 4428.
Narrated Aisha.
Aisha ń ṣàlàyé pé,
The prophet in his ailment in which he died
mo bí ọgbẹ̀yàn gbọ́ Muhammadu lórí àìsàn tó kú lé lórí
used to say,
ó máa ń wí pé,
Oh, Aisha,
Aisha ìyàwó mi o,
I still feel the pain caused by the food I ate at Kaiba.
Ó lóun yìí ń jẹ̀rora oúnjẹ tóun jẹ nílé Kaiba.
And at this time,
Nígbà lákòókò yìí,
I feel as if my aorta is being cut out from that poison.
Ṣe ń gbọ́? Ó lóun wípé gbogbo ìfun òun ti já bútẹ́ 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 nínú májèlé tóun jẹ nílé arábìnrin kan tó ń pè ní Kaiba. So ṣebí ẹrí pé lèyí ó ṣàlàyé pé ikú tó pa Muhammadu májèlé, ìwọ lórí fífọ́, báwo ló ṣe jọra wọn? Àfa à ń sọ fún so àfa ibi tó bá wà ń sìn káwọ́ sórí nǹkan tó ní kí sọ yẹn kó wá máa sọ fẹ́lẹ́ dá ẹ̀. Àfa, nǹkan tó ní kí sọ yẹn wá máa sọ fẹ́lẹ́ dá ẹ̀ ń sìn bàbá ti fún ẹ lẹ́rìí.
Olódo ni bọ̀bọ́ yẹn, olódo. Ojú ẹja ló mọ̀ ọ́ jẹ.
Wọ́n ti gbé dé sókè, ó ti wà lókè.
Ṣíọ̀.
Nǹkan tó sọ yẹn, gbọ́wọ́ sórí ẹ̀ kó wá máa sọ pé ìṣẹ̀dá rẹ o, gbogbo nǹkan tó sọ ó yá kó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ máa wá máa parọ́, ẹ máa jà kiri àfi jalè lè jà kílẹ̀mù ẹyẹ kan sìn ẹ̀ lè rí mú jáde.
Gbọ́wọ́ sórí ẹ̀ kó wá máa sọ máa sọ pé
Ẹjọ́ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ yí kó sọ̀rọ̀ ká dẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ, ọmọ ẹrú.
So àfa akílẹ̀ tún fẹ́ sọ.
Ó yẹ ẹ fún mi ní time kí n fi sọ̀rọ̀. Honestly, ẹ má ẹ dá mo fẹ́ plead ni. So I just want to ask you, just give me some time to talk. Don't interrupt.
Ẹ máa dákẹ́tẹ́ tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ ní gbogbo lè má bínú pé ẹ parọ́ nípa ẹ̀rí tẹ mú wa, torí kò sọ pé orí fífọ́ ló pa ànábì.
So Irọ́ o, mi ò parọ́ rárá.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mi ò parọ́ rárá.
Ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú, ẹ̀rí tẹ mú wa.
Mi ò parọ́.
Nǹkan tá a máa sọ̀rọ̀ lélẹ̀ tí tó dákẹ́ fún yín, ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú pé ẹ̀rí tẹ mú wa o kò jọ nǹkan tí ẹ̀ ń sọ nísìnyí.
Jẹ́ kí n sọ̀rọ̀. Mi ò parọ́. Mi ò parọ́.
Àwọn àti fún yín lẹ́rìí pé májèlé ló pa Muhammadu.
Ó jọ mọ́ ó jọ ó jọ mọ́ ó jọ mọ́ Ó jọ mọ́, ó jọ mọ́.
Èmi ò ní dákẹ́, ṣẹ́ máa sọ̀rọ̀? Ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú náà.
Farabalẹ̀, farabalẹ̀ guy, farabalẹ̀. Farabalẹ̀ náà.
Ẹ ní kí gbogbo lè má bínú.
Olówó Èkó.
Farabalẹ̀. Ah, àánú jọ mọ́. Mo ti sọ pé kẹ́ ẹ jẹ́ kí hello.
Abraham Olówó Èkó.
Mufti.
Hello, hello.
Mufti, ẹ fi àbásọ̀lá lẹ̀ fún.
Hello, hello.
Àbásọ̀lá, ẹ handle ẹ̀.
Ó yá.
Kẹjọ bá Ayé ẹ̀jẹ̀ ọmọ ẹrú ọbẹ̀ bá àwọn ọmọ ọba sọ̀rọ̀.
Àfàṣọlá. Ọmọ ẹlẹ́dẹ̀, ẹ yá, ẹ fàfàṣọlá lẹ̀. Àfàṣọlá ti bá a lálẹ́ yìí. Ok, ó yá, àfàṣọlá, mo ti ń retí ẹ tipẹ́tipẹ́. Ó yá, ó yá, àfàṣọlá, padà lọ síbi
Ó yẹ bá wa gbé àdìsí yẹn, ẹ bá wa gbé àdìsí tó gbé wá yẹn, ẹ bá wa gbé àdìsí yẹn padà.
Ẹ gbé padà.
Yá, má gbàgbé wípé ọ̀rọ̀ tí wọ́n bi ẹ́ léèrè lẹ́ẹ̀kan, òun náà ni wípé ó sọ wípé orí fífọ́ òun ló pa ànábì.
Farabalẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti ní kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Níbẹ̀ yẹn ni a fẹ́ padà sí. Ní sùúrù, farabalẹ̀. Níbẹ̀ yẹn la fẹ́ padà.
Ibẹ̀ náà lèmi náà fẹ́ padà sí.
Ó sọ wípé orí fífọ́ ní sùúrù.
Farabalẹ̀, mo fẹ́ padà síbẹ̀ ni.
Ó sọ pé orí fífọ́ Ó sọ wípé orí fífọ́ ń ló pa ànábì, àti ibà àti fífà ń ló sọ pé ó pa ànábì.
Àfáà yìí wọ́n sọ̀rọ̀ ní sùúrù.
Àwọn dẹ̀ sọ fún ọ wípé táwọn bá mú ẹ̀rí tàwọn wá tí kì í bá sorí fífọ́ ń kọ́. Ìwọ wá sọ pé tó bá mẹ́rí rẹ wá, ó kọ́kọ́ fún ìran rẹ lépè wípé yóò kọ́kọ́ rí báyìí. So wọ́n wá sọ fún ọ pé táwọn bá mú ẹ̀rí tàwọn wá ń kọ́, ajẹ́ tí wípé èpè yẹn, ìwọ gangan fún alára rẹ ni wàá sọ ọ́ padà. So náà nísìnyí ó wá lọ gbẹ́rìí wá. So ẹ̀rí tó gbé wáyìí, òun náà nìyí. Ó yá, kí ló fẹ́ jẹ́ ká ṣe sí i?
Olódo ẹlẹ́dẹ̀.
Bí ó ṣe sọ̀rọ̀ tán yẹn, wá farabalẹ̀ kí n sọ̀rọ̀. Ẹ ní kí ajá kan máa gbó ń bẹ̀ yẹn mọ́. Gbogbo ẹlẹ́dẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn kó gbẹnu sọ̀hún. So
Ajá wo ló fi síbi tí ń gbó?
Bí lajá.
Ajá wo ló fi síbi tí ń gbó? Ó sì wá gọ̀ báyìí.
Kí ni ìnira ẹ̀ tó bá ponú?
Ìwọ ìwọ fajá síbi tí ń gbó ni?
Kí ni ìnira ẹ̀ tó bá gọ̀ tí mo pè é lájá?
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu
Àṣẹ
Àbásọ̀lá,
lẹ́nu òpònú ara rẹ̀.
nígbà tó ń pe nígbà tó ń pe bàbá ẹ nígbà tó ń pe bàbá ẹ lólóko gbógigbógi, tó ń pe ìyá ẹ ní gbogbo orúkọ tó ń wẹ̀, ta ló bẹ jà sí?
Ó sọ pé nìkan ajá. Ṣé ìwọ fajá síbí ni?
Ta ló pa? Ta ló nù ẹ? Mọ́ á pè lẹ́lẹ́dẹ̀, mo pè é lájá inú
Bàbá ẹ ní ajá.
Àbásọ̀lá, ẹ má yóò sọ níjà.
tó lọ jàre.
Ẹjọ́ ẹjọ́ sọ̀rọ̀.
Fara ẹ balẹ̀.
Ọ̀rọ̀ làwọn fẹ́ gbọ́.
Ok.
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́.
Ẹ jẹ́ kí Ìṣọ̀lá máa bá mi sọ̀rọ̀ lọ kí
Ẹ mọ́ jà, ẹ má jà, ẹ má jà.
Ẹja máa yìnbọn náà.
Àti fi yín lẹ̀, ẹ má jà.
Now so Ìṣọ̀lá, lọ síbi Lárúbáwá yẹn, màá kọ́ gbé e lọ sí ẹ̀, máa tún fún ẹ ládìsí mi, ẹ̀rí pọ̀n lẹ́bìbà. So kọ́kọ́ lọ bá mi ka Lárúbáwá yẹn náà, torí pé English tẹ́ ń ka yẹn, òun kàbá, kí ló ń jẹ́ kàbá?
A fẹ́ padà síbẹ̀.
Ó ti rí kólódò lọ́wọ́ Farabalẹ̀, jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí bàbá bàbá yóò ní respect fún man being now. Ó ò ní respect kankan. Ah, àgbà tó lówó Èkó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Farabalẹ̀, òpònú, òun wá respect.
Èdè àpọ́nlé ló fi sọ̀rọ̀.
Ìwọ wá respect.
Kí ló dé tó ní respect?
Ìwàlẹ̀ ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, Àbásọ̀lá.
Farabalẹ̀, lọ síbi Lárúbáwá.
Àbásọ̀lá, ẹ jọ fèsì ara yín. Ẹjọ́ ẹ̀kẹ́ nìkan kan má dà sí ẹ fi wọ́n lẹ̀.
Kàbá. Àwọn ọ̀dẹ́ ẹgbẹ́ ìgbà tó fẹ́ ka tí wọ́n ní kàbá, kò sí nǹkan tó ń jẹ́ kàbá.
Má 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 búyàn, má búyàn, má búyàn sọ̀rọ̀.
Mo ah Mi ò ṣe ní bú ẹ, ìwọ tó ti ń sọ̀rọ̀ sànàbì láti gbà yìí.
Má búyàn.
Ta ló mọ bàbá ẹ sọ̀rọ̀ sànàbì?
Àlàyé ẹja já bọ̀bọ̀ ìbọ́lẹ̀ kò ní nǹkan kan tó fẹ́ wá ṣe ń bì.
Ẹjọ́ ẹ fọ́ orí ẹ̀gbọ́n kàbà.
Kalárúbáwá kalárúbáwá tó bá bí yín dáa, ẹni kó kalárúbáwá tó bá bí yín fọ́.
Ó fẹ́ pè kó máa lọ.
Kalárúbáwá. Ah.
Ọba Ìṣọ̀lá, ṣe fẹ́ carry on conversation yìí àbí ṣé ká drop ẹ̀?
Yá, ẹ jẹ́ ká sì mọ continue.
Mo ti gbé Lárúbáwá yẹn síbí báyìí, kọ́ behave ara wọn.
Ẹ dá
Ẹ jẹ́ ká drop ẹ̀, kò ní nǹkan kan tó fẹ́ ṣe.
ẹ big Bluetooth yansh kìíní ẹ live pause ló sọ ẹ lọ.
Ẹ má live pause. Okay, mo ń bọ̀, give me one second. Mo fẹ́ gbé Lárúbáwá yẹn síta.
Ó ti wà ń bẹ́ already, but ó wá kọ live pause.
Ẹjọ́ ẹ má ẹ má ìdájẹ́ tí wọn, ẹ fà àwọn méjèèjì lẹ́ẹ̀kan sọ̀rọ̀.
Ó ti wà ókè báyìí. Ó tún ti lọ, ó tún ti lọ o.
Ó wà ń bẹ òkè. Àáfàá, má búyàn tí bá bú ànábì, ànábì ò ṣe yẹ ànábì ò ṣe bàbá ẹ.
Ó tún ti lọ. Ẹ ó ti jáde, ó ti jáde.
Ẹ bá wa sún sí.
Ànábì ò bá ẹ tán tó ń gbọ́ tí bá bú ànábì kò ṣe.
Ẹ kí ló wá kàn mí pẹ̀lú bàbá tiẹ̀? Kí ló kàn ẹ́? Kí ló kàn mí pẹ̀lú bàbá ẹ? Tánà bí bàbá mi tán.
Eléyìí ò lọ́rọ̀, eléyìí ò lẹ́kọ̀ọ́ rárá rárá àtọ̀. No, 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 no.
Ní òpònú, ìwọ lẹ́kọ̀ọ́ ló ń dárúkọ ànábì.
Eléyìí ò lẹ́kọ̀ọ́. No, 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 no. Ẹ jẹ́ ká drop ẹ̀.
Ànábì ìṣẹ́gbẹ́ bàbá bàbá ńlá kù bàbá ẹ.
No, eléyìí ò ready for anything.
Ànábì ẹ ò ní soríire.
No.
Má jẹ́
Bàbá ẹ ò ní ṣoríire.
Ayé ànábì rẹ máa bàjẹ́.
Bàbá tó bí ẹ, bàbá tó bí
Ayé ìran rẹ máa ṣòfò.
Ó yá, ní sùúrù.
ẹ,
Ayé rẹ ti bàjẹ́ dànù, olórí burúkú, òpònú. Eléyìí ò lẹ́kọ̀ọ́ rárá náà. Ah ah.
Kó wá ṣépè fáànù, ó wá ṣépè gbogbo àbúrò fáànù bí kó wá ṣépè kó ṣẹlẹ̀ sí.
Kíní yẹn ń já kíní yẹn ń já wọn jẹ, kíní yẹn ń já wọn jẹ ni. Ó ń já
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà.
Ànábì ò ní soríire.
Ṣe rí gbogbo ẹni tó bá ti wọ bíi tí ò bá ti lédè àpọ́nlé, kó hùwà bí ọmọ Yorùbá àtàtà, ẹ dá wọn jùlẹ̀. Ìgbà tó lówó Èkó fẹ́ bá sọ̀rọ̀, olóko Èkó tún lo ẹ fún ta ni wọ́n tí wọ́n lo ẹ fún tí náà àṣà tó kọ́ lára ẹni tó tẹ̀lé náà ló ń wù wá tẹ́ ẹ lọ ẹ respect díẹ̀ fáwọn tó jù ẹ lọ ń bì. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ni ẹ fọ̀nà àti wà lọ́wọ́ ẹ̀.
Kò fẹ́ fẹ́ sí òun hàn ta gbangba.
Ẹ jọ alájà bá ṣe ní àáfàá kan bẹ̀, àáfàá yẹn ó sì lọ ni. Mr. Ah, mo fẹ́ gbé champion. Ah, èyí ti gbé lómi, mo fẹ́ tẹ́yìn kan bá ti bọ́ọ̀lù ẹ̀jọ̀ ẹ bá mi gbé champion, ó sì wà sálẹ̀.
Ẹ kalẹ́ o, sàlámù alaykum, ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o.
Àyè míì náà tún wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gbìyànjú sí.
Salam abọ́rúbọyè.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Ẹ kalẹ́.
Ojú àtọ́ bàbá
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ o.
champion.
Ẹ àbọ̀rúbọyè àfa àtìlẹ fẹ́
Àbọ̀rọ̀ àbọ̀yè o.
Mùsùlùmí ẹ tó sọ̀rọ̀. Náà.
Ẹ ṣe àbọ̀rúbọyè.
Mo ní àbọ̀rọ̀ àbọ̀yè o.
Àfáà ní mí lè ṣàbọ̀wọ̀.
Nílẹ̀ yìí wá ti sàlámà lẹ́kùn sáwọn ẹlẹ́bọ fún.
Mùsùlùmí. Ẹ ó dà, ẹ kalẹ́ tó.
Ẹ ṣe àbọ̀rúbọyè àwọn sàlámà lẹ́kùn.
Èyí wọ́n bá yín group yín ni.
Ẹ̀yin náà ṣàbọ̀rúbọyè.
Mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe.
Bàbá bàbá àfà, ẹ sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn fún wa.
Ẹ bọ́lẹ̀ ẹ double tap. Ẹ
Sàlámù àlékún ọ máa dọ́wọ́ yín o, kẹ́ ẹ gbà fún Ọlọ́run pápátá, kẹ́ ẹ gbà Islam, ó dọ́wọ́ yín.
Àní ẹ sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn.
Òun náà ni mo sọ fún yín yẹn, ó dọ́wọ́ yín o, kẹ́ ẹ gbà Islam.
Ó lọ́wọ́ àwọn bàbá ẹ̀.
Ṣé ìtumọ̀ sàlámà lẹ́kùn nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ẹ wò wá ìlànà tó láyà alàlẹ́ káàsì bí wọn wí náà.
Ó dáa.
Aburú
Ọ̀yá ẹ púrúfù ẹ
Wáyé tẹ̀ ń parọ́.
ọmọ bónírọ́.
ẹ púrúfù ẹ, ẹ púrúfù ẹ, ẹ púrúfù ẹ. Lànà tó lálẹ́ ẹ púrúfù ẹ.
Wáyé tí Wáyé tó ń parọ́ wípé ẹ sàlámà lẹ́kùn yẹn o.
Ẹ púrúfù ẹ, ẹ ó yá, ẹ sọ ó yá.
Àfàgbà mùsùlùmí ni.
Ẹ tó sọ pé kí ni ó yá?
Kúlìlì hákọ̀ wà láwùkánà mọ́ra.
Sàlámù sàlámù yẹn, kí náà ń pè nínú kéwú?
Ìmọ̀ ṣé mi kọ́ lárúbáwá ni olùkọ́
Kí náà ń pè kí náà ń pè sàlámù yẹn, kí náà ń pè nínú kéwú?
Ẹ̀yìn abe Abe nice a
Èmi ò mọ̀, kò kàn mí.
Ẹ kí ló wá ń jẹ wá ní láti wá jiyàn?
ní
Ó yá, kí wá ní ìtumọ̀ sàlámù?
alọ́rọ̀ tá à ń tún bí báyìí.
Kí wá ní ìtumọ̀ sàlámù àlékún?
Abe nice alọ́rọ̀ tá à ń tún bí báyìí. So wọ́n ní poison ló pa ànábì.
Kí ni ìtumọ̀ sàlámù àlékún? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ò ní sùúrù, wọ́n ní poison ló pa ànábì, wọ́n ní májèlé ló pa, sọ́ọ̀lẹ̀ lásán ló pa ànábì, tó já sí wípé sọ́ọ̀lẹ̀ lásán yẹn mírèkù lélẹ̀, ó wá mírèkù ànábì lọ. So níta
À ń ṣe prógámù lọ́wọ́ ni.
Àfàṣọlá, Àfàṣọlá,
pé
À ń ṣe prógámù lọ́wọ́.
ibi tẹ́ ń gbé Àfàṣọlá, ẹni sùúrù, ibi tẹ́ ń gbé wọn lọ yẹn ti pọ̀ jù. Àní kó kí wa ní àbọrúbọyè, ó ní sàlámà lẹ́kùn, kó sọ̀túnmọ̀ sàlẹ́mọ́kùn, ó ń parọ́ pé ẹ̀yin ọ̀dọ̀ ọwọ́ yín mùsùlùmí olókàn wá pẹ̀lú mùsùlùmí ti bí ta wà yìí. Tí ó bá jẹ́ pé ó sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn ni àwọn ò kọ́ ní ìtumọ̀ àbọrúbọyè, á dẹ̀ kí wa, á dẹ̀ sọ ohun tó fẹ́ sọ wa. Jàgídíjàgan tá a fẹ́ ńlẹ̀ wa náà nìyí. Ah.
Ṣé àfẹ̀rẹ̀dáùsì yẹn sí wọ́n sán wá dá sétò ni? Àfẹ̀rẹ̀dáùsì sán wà ń bẹ̀. Eléyìí ò fìrìdáùsì, iná tààrà ní jahannama leléyìí ò kò fìrìdáùsì rárá. Iná tààrà ní.
Kí ló tún dé báyìí? Ẹ lọ ké èdè elédè, ẹ máa ṣe champion lórí èdè tí wọn fi lè gbà yín sílé.
Ta ni ta ta ni Fáṣáájú tó wà sálẹ̀ yìí? Nǹkan tẹ̀ kọ yìí fọ́ ni o.
Èdè tí wọn lè fi gbà yín síbi iṣẹ́ kankan ní kí ni tiwọn sàlámà lẹ́kùn? Irọ́, ìyẹn jẹ́ èdè bàbá tèmi.
Burian tún ti padà dé, ó máa tó bóyá network ẹ̀dẹ̀ ni.
Àṣùbù náà là ṣe wà ń bẹ̀. Kí ló ń ṣe network ẹ̀yin èèyàn yìí báyìí?
Kí lẹ̀ ń gbé òpònú, kí lẹ̀ ń gbópònú ìwá sókè fún? Èèyàn tó rúdù tó báyẹn, kí lẹ̀ ń gbópònú ìwá sókè fún?
Ó yẹ kẹ́ ẹ gbé wá sókè mọ́ náà.
Àkí ló ń wá sókè fún? Èèyàn tó rúdù tó báyìí, tí ò lẹ́kọ̀ọ́, tí wọ́n tí wọ́n tó wá display àwọn òbí rẹ̀, báwọn òbí rẹ̀ ṣe rí, ó wá display rẹ̀ online.
Òun náà mo mo já wò pé
Ẹ̀ẹ́n, èèyàn ṣépè fúnra rẹ̀.
Sheikh Alikata, ah, ọmọ Kata lélẹ́yìí, Sheikh eléyìí ó dà pé àwọn òyìnbó Kata lélẹ́yìí, àwọn Arabu Kata. Sheikh Alikatari.
Katangua.
Alikatari.
Àmọ́ wá sí nǹkan lẹ̀ Yorùbá o.
Ṣé wà ń bẹ̀?
Nǹkan sí.
أنتم بخير.
Yorùbá là ń sọ bí o, àwọn ò sọ Lárúbáwá bí o.
Ọmọ Kata lélẹ́yìí.
Scam yẹn nìyẹn. Scam yẹn nìyẹn.
Káàmù.
Táwọn bá ti táwọn lè sọ Yorùbá, èdè wọn ni.
Ó ti dá. Jọ nítorí Ọlọ́run.
Scam yẹn nìyẹn.
Àbọrúbọyè là ń kíra wá ń bí, àbọrúbọyè.
Mo ti larí ẹ̀mọ́ káàbà gbọ́dọ̀ máa bá àwọn ènìyàn
Ah, ah, ẹ má bínú, àbọ̀rú àbọ̀yè, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Gbogbo àtọ ìyá mi.
Àṣẹ, àṣẹ sà, ẹ kalẹ́ sà.
Ah, wàhálà.
Oh God.
Mo rẹ́ni kejì sọ́dọ̀ yín ni wọ́n ti ń rẹ́rìn.
Wàhálà.
Àfà yẹn ni àfà ṣẹ̀ṣẹ̀ parí igbó rẹ̀ ni.
Ah, bí bàbá rẹ ṣe mú gbó.
Ẹ̀sìn wà láìfọ̀.
Ó gbé mi wá láìfù. Èmi kàn mọ́ fi wọ́n sí yẹ̀yẹ́
Ó dà pé ẹ̀gbọ́n ó dà pé lè yóò wà láìfù rẹ̀ larí ẹ̀mọ́ káàbà.
Ó padà.
Àbọ̀rọ̀ àbọ̀yọ̀.
Gbogbo àtọ bàbá wa.
Ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
Ó dà pé nẹ́tíwọ́ọ̀kì yẹn ni o. Èmi kàn ṣàkíyèsí kan, mi mọ̀ bóyá ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ṣàkíyèsí yẹn o. Ó dàbí pé nínú Kùránì yẹn, mọ́síjídì ni wọ́n ti máa ń kírun. Níbo ni wọ́n ti rí mọ́ṣáláṣí? Èdè ibo nìyẹn?
Kò yẹ wá fún wọn o.
Ẹ bá wa bí wọ́n kán wá dìfẹ́ǹdì ibi tán ti rí mọ́ṣáláṣí. Kò sí mọ́ṣáláṣí nínú tírà o, kò sì sí mọ́ṣáláṣí nínú àdíìsì, kò sí nínú Kùránì. Níbo náà ti mú yẹn wá?
Sheikh
Wọ́n ń gbé wa mọ́ra.
Sheikh Abdulmumin.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, àwà pẹ̀lú yín sà.
Ẹ kalẹ́.
Yes sir. Ẹ ṣíṣẹ̀ díẹ̀ kúrò sáà ibi tẹ́ wà yẹn, nẹ́tíwọ̀kì yẹn fẹ́ rí bákan bákan.
Àkọ́kọ́ lórí àwọn ṣé ń gbọ́?
À ń gbọ́ bọ̀, ẹ move díẹ̀ kúrò ń bẹ̀ yẹn, sáà ibi tẹ́ wà yẹn, nẹ́tíwọ̀kì yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Hello, ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́?
Ẹ gbé fún yín, ẹ gbé fún yín, ẹ gbé fún yín sáà ibi tí Kùránì wà, ẹ gbé kúrò ń bẹ̀.
Hello, hello, mo gbọ́, mo gbọ́ báyìí.
Ẹ èmi mo ti ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín báyìí.
Ṣé ń gbọ́ mi? Okay. Lórí àwọn àkọ́kọ́, àwọn tí wọ́n ń tú, tí wọ́n narrate hadith yẹn jáde, ṣe understand mi? Kò kí ń ṣe ìtumọ̀ nǹkan tí wọ́n, kò kí ń ṣe ìtumọ̀ nǹkan tí wọ́n ń kọ ní Arabic ni àwọn yẹn ń kọ sí, ni wọ́n ń translate jáde síta nínú nǹkan yẹn.
Ok, ṣé kán ṣé kán gbé Arabic yẹn wá padà?
Lápèjúwe nísìnyí, tẹ́ bá lọ ra Quran, ẹ máa gbọ́.
Kí wọ́n bá wa ẹ ní sùúrù.
Ẹ máa gbọ́, tẹ́ bá lọ ra
Àfa nídìí ẹjọ́ àfà, ẹ jẹ́ kí wọ́n bá wa gbé Arabic ibi tí ànábì tí wọ́n ti fún àtànábì ti jẹ poison, ibi tí ó ti ń sọ fún wípé poison ní ń dà wọ́n láàmú yẹn, ẹ jẹ́ kí wọ́n gbé Arabic rẹ̀ jáde káfà bá wa kà.
Bluetooth yansh.
Ó yá, gbé jáde.
Àwọn tí wọ́n kọ́ English yẹn, wọn ò mọ̀ nípa Lárúbáwá rárá.
Nẹ́tíwọ̀kì yóò da ẹ bàbá, ẹ kúrò sáàjì ibi tẹ́ wà yẹn.
Ló kọ́ wọn à gbọ́ Lárúbáwá rárá, àwọn ni wọ́n gbọ́ Lárúbáwá jù wọn lọ.
Ẹ gbé jáde ṣe, ẹ gbé jáde, ẹ gbé jáde.
Àwọn English yẹn ò gbọ́ Lárúbáwá. Àwọn èèyàn wa ò mọ̀ wípé kí English tó kọ nǹkan kan lédè Lárúbáwá tàbí kó tó tu, ó máa gbàṣẹ kó tó ṣe é.
Ó yá, Sheikh. Tálítàtú lélẹ́yìí.
Sheik ṣe wà ń bẹ̀? Sheik Abdulmumin. Ah, oh my God. Ẹ ti gbé fóònù yín sórí Quran tàbí kẹ́ ẹ wà nítòsí Quran. Tẹ bá ti wà sáà ibi tí Quran wà, network yẹn ò ní stable. Ẹ gbé Quran jìnnà síbi tẹ́ ẹ wà.
Kí ló dé? Ms baba, kí ló dé?
Ah, Quran ni máa ń ba nǹkan jẹ́ ni. Quran tó bá pé network kò ní jẹ́ kí network dáa. Tí èèyàn bá tún gbé ẹ ẹ báwọn tó bá gbé Quran sórí náà, ẹ̀rí pọ̀pọ̀ wọn ò kì í pè ní.
Olówó Èkó, Àkànbí ọlọ́ba, ms baba, bàbá bàbá, mo kí gbogbo ilé wa bọ́rúbọ yìí, ẹ má bínú látàárọ̀.
Gbogbo àtọ.
Sheik.
Ok, gbà tọ́.
Ṣé ń gbọ́ báyìí?
Àti ń gbọ́ báyìí, a ní kẹ́ kúrò níbi sáìdì ibi tí ṣé mosque lè wà ní.
À ń gbọ́ yín.
Hello?
Yes. Ṣé mosque lè wà ní, Sheik?
Ṣé Quran ló ń ṣiṣẹ́ pẹ̀lú sáfíìsì?
Ẹ máa ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
Ẹni sùúrù.
Ẹ bá wa tú wa tí ń pè yín.
Àní ṣé Quran ló ń ṣiṣẹ́ pẹ̀lú sáfíìsì?
Ọyẹ ẹ bá wa
Ẹ má wọrí, ẹ bá wa tú, ẹ bá wa tú, wọ́n ti
Ẹ dáhùn ẹ dáhùn béèrè
wọrí, ẹ bá wa tú.
gbé wá.
Ẹ má wọrí, ẹ bá wa tú.